Ẹ wo tọkọtaya tó ń ṣiṣẹ́ gbọ́mọgbọ́mọ. Okòòwò burúkú làwọn tọkọtaya yìí, Godday Samuel àti Ebere Samuel, ń fi Ṣọlá làbẹ́òkúta, ìpínlẹ̀ Ogun, kọ́wọ́ pálábá wọn tóó ségi láìpẹ́ yìí. Níṣẹ́ ni wọ́n ń jí ọmọ ọlọ́mọ gbé nígboro tí wọ́n sì ń fi wọ́n ṣọwọ́ sórílẹ̀‐èdè Burkina Faso fún òwò ẹrú. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun, SP Abimbola Oyeyèmí, ló ṣíṣọ lójú eegun ọ̀rọ̀ yìí lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù kẹwàá yìí, nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ ṣaláròyé. Ó ní ọjọ́ 17 oṣù náà lọ́wọ́ bá Godday àti Ebere lẹ́yìn tí wọ́n ti jí ọmọ ọdún 16 kan, Maria Adéníjì, gbé. Bàbá Maria, Ọ̀gbẹ́ni Òkìkíolú Adéníjì, ló ké gbàjarè lọ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà nílùú Àtàn Ọ̀tà lọ́jọ́ 16 oṣù kẹwàá pé kí wọ́n gba òun, kí wọ́n má jẹ́ kóun fojú sunkún ọmọ. Ṣàdédé làwọn ò rí Maria nílé, ọmọ òun kì í sì rìnrìnkurìn. Ó láwọn ti wá a títí, àwọn ò mọbi táwọn tún lè wá a sí, bẹ́ẹ̀ ọmọ ẹni kú sàn ju ọmọ ẹni nù lọ. Èyí ló mú káwọn ọlọ́pàá àtàwọn aládùúgbò kan gbé ìgbìmọ̀ dìde láti wá gbogbo kọ̀rọ̀kọ́lọ́fín ibi tó ṣeé ṣe kọ́mọ náà jẹ̀ sí, níbi tí wọ́n sì ti ń béèrè bóyá wọ́n rẹ́ni tó kẹ́fín ẹ̀ kẹ́yìn kó tóó dàwátì ni wọ́n ti ta wọ́n lólobó pé ó jọ pé wọ́n rí ọmọbìnrin ọ̀hún pẹ̀lú Ebere, ìyẹn ìyàwó Godday, láṣàálẹ̀ ọjọ́ tó sọnù náà. Kíá làwọn ọlọ́pàá ti ké sí Ebere pé kó sọ ohun tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà fáwọn, ṣùgbọ́n níṣẹ́ lobìnrin náà ní òun ò tiẹ̀ gbóòórùn ẹni tí wọ́n ń wá òun rárá débi tóun máa rí i sójú. Ó nírọ́ làwọn tí wọ́n láwọn rí i pẹ̀lú òun ń pa, kò sóhun tóun fẹ́ẹ́ fọmọ ọlọ́mọ ṣe. Ṣá àwọn ọlọ́pàá dá a dúró sí tẹ̀sán, wọ́n sì pe ọkọ ẹ̀ lórí aago pé kó yọjú sáwọn, ìyàwó ẹ̀ ti wà lọ́dọ̀ àwọn. Nígbà tí Godday dé, ọ̀rọ̀ rẹ̀ kò bá tìyàwó ẹ̀ dọ́gba. Afurasí náà jẹ́wọ́ pé lóòótọ́ làwọn rí Maria, ọ̀dọ̀ àwọn ló sùn lálẹ́ ọjọ́ tí wọ́n ń wá a mọ́jú, àti pé ìdájí ọjọ́ kejì làwọn ti fọmọbìnrin náà ṣọwọ́ sí Èkó torí ibẹ̀ ni wọ́n ti máa dì í mẹ́rù lọ orílẹ̀‐èdè Burkina Faso. Wọ́n láwọn kọ́sítọ́mà àwọn kan tí ń dúró dè lọ́hùn-ún, yóò máa ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀, àwọn yóò sì máa bá a gbowó iṣẹ́ ìtọ́jú pamọ́ títí dìgbà tó bá fẹ́ padà wálé. Wọ́n ní ìwádìí fi hàn pé ọmọ tuntun kì í ṣe àkọ́pà àjẹ́ fáwọn aráabí yìí. Àwọn afurasí yìí ti wà lẹ́nu òwò jíjí ọmọ gbé àti fífi ọmọ ọlọ́mọ ṣòwò ẹrú yìí tipẹ́. Àwọn alájọṣe wọn kan ni wọ́n ń bá ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Burkina Faso. Ṣá kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti pàṣẹ káwọn ọ̀tẹlẹ̀múyẹ́ lẹ́ka tí wọ́n ti ń gbógun ti fífèèyàn ṣòwò ẹrú nípìnlẹ̀ Ògùn lólú iléeṣẹ́ ọlọ́pàá tó wà lẹ́lẹ́wẹ́ẹ́ran, Abẹ́òkúta, túbọ̀ ṣèwádìí tó lọ́ọ̀rìn lórí ìṣẹ̀lẹ̀ yìí. Lẹ́yìn ìwádìí, wọ́n ní tọkọtaya Samuel yìí máa káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú adájọ́. Faith Adébọlá ló ń ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.